Lèmi wà, mi ò gbé lọ́yọ̀ọ́ sí, mi ìdẹ̀ gbé ní Gbóòrà, mi ìgbé ní Gàngán, ṣùgbọ́n èmi ò mọ̀ pé èèyàn kú níbẹ̀. Èmi ò dẹ̀ mọ̀ bóyá wọ́n jólè Wákìlì àbí wọ́n jólè ẹnìkan kan. Tèmi kàn mọ̀ ni pé nínú information táwa ti ń gbà lórí Wákìlì, àwọn èèyàn tó ti kú nípasẹ̀ Wákìlì ní gbogbo Ìbàràpá méjèèjì tá a ti gba information ẹ̀tọ́ tó ti pa lórí pé kán fẹ́ kidnap wọn, kẹ́lòmíín resist kidnap kan pa, ó kéré jù láàrin bí ọdún 3 sẹ́yìn sí á ti tó 25. Torí Wákìlì tẹ́ rí yẹn o, kì í ṣe ẹran rírọ̀ o, ó ń pretend ni o. And àwọn ransom tó gbà, àwọn tí Wákìlì ti gba ransom lọ́wọ́ ẹ̀ ní Ìbàràpá àti Òkè Ògùn, wọn lè less than 100. Kò dẹ̀ sí Fúlàní tó ní màálù tó Wákìlì. Bó ṣe ń gba ransom yẹn ló fi ń ra màálù kún màálù. Àní ibi tí Wákìlì wá ń gbé, àwọn operation bus ẹ̀ẹ̀mejì wọ́n ti load mọ́tò bíi 12, wọ́n fẹ́ wọlé kan lọ gbé wọn rí gbé o. Ó wá yà mí lẹ́nu tí commissioner of police Ọ̀yọ́ State wá ń portray ẹ̀ bíi innocent person, bẹ́ẹ̀ ní tààrẹ òyà báyìí o. And kátẹ̀ máa ti wá sọ èyí tó ti ṣe tipẹ́. Tẹ́ bá wo àwọn villages tó wà ní Ayétẹ̀, Ìgàngàn àti Igbóọrà, nínú àwọn abúlé tó wà mẹ́ta àwọn èèyàn wọn, àwọn Yorùbá ń gbé tó ń dá oko, about 80 to 85 villages wọ́n ti sá kúrò lóko tó wọ́n lè dáko mọ́. Àwọn tó dẹ̀ wà ń bẹ̀ yẹn, ẹ̀gẹ́ ni wọ́n máa ń ṣe jù, ẹ̀gẹ́ náà fi make owó, wọ́n ti lé wọn kúrò lóko. Ní Ìjẹrin, ní abúlé Kájọlà, àwọn tó ń dá oko lọ́wọ́ tó wà lóko, àwọn ọmọ Wákìlì wọ́n dẹ̀ lọ bá wọn, ṣá wọn ní àdá, wọ́n rescue wọn wá sí gbòòrò láti wá treat wọn ni. Ní Ìjẹfà, ní Ayétẹ̀, Ìyéjé ní Ayétẹ̀, arábìnrin kan ó ta ẹ̀gẹ́ mọ́tò kan 320,000. Àwọn Wákìlì dẹ̀ lọ ka wọ́n, rape ẹ̀, wọ́n dẹ̀ gba 320 yẹn. Ọba Ayétẹ̀ wá pè é, ó wá pè àwọn ọmọ tó wà mẹ́yẹn, ó pè àwọn ọmọ tó wà mẹ́yẹn tó jẹ́ tó mọ̀ nípa Wákìlì, tó mọ̀ pẹ̀lú Wákìlì, tó máa ń ṣiṣẹ́ burúkú yẹn, pé kí ló yẹ tẹ́tí lọ rape ọmọ ìlú tẹ́tí gba 320, ẹni bá dáwó yẹn padà. Wọ́n wá náà máa dáwó yẹn padà. Nígbà tó di jọ́ Friday, wọ́n náà ò dá padà mọ́, wọ́n ní kí kábíyèsí ṣe nǹkan tó bá fẹ́ ṣe. Sẹ́ríkì Gàngàn tó kàn ń pariwo, ìyẹn kàn wá ń gbòòrò ni, ìyẹn kàn ń ṣe aláròbọ̀ ni. Wákìlì gangan ni kingpin ni kidnappers and killing, maiming and raping in that area. Kò sí ọba tó wà ní Ìbàràpá tí ò bẹ̀rù Wákìlì, ó dẹ̀ ní oògùn bí àrùn ní bọ́tẹ́ gbogbo sórí tí ọlọ́pàá ń sọ yẹn, wọ́n ń sọ nítorí pé ìjọba Fúlàní là ń ṣe lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ ṣó gbọ́lẹ̀ ni pé 2 a.m., èèyàn mẹ́rin náà pa ní Ìdìyàn village. Èèyàn mẹ́rin náà lọ pa lóru èní. Àbú ọmọ Wákìlì òun ló lead operation yẹn. Èèyàn mẹ́rin náà pa, wọ́n ṣá wọn pa ní òkè ìṣègbọn náà fi pa wọ́n o. Wọ́n ṣe ń sin òkú wọn lọ́wọ́. Ìjọba tó wà lẹ̀ yìí, wọ́n ò fẹ́ lera mọ́ àwọn ìran wọn tó ń ṣèwà àbàjẹ́. Ọlọ́pàá ní ráì láti sọ nǹkan tó bá wù. Kò dẹ̀ sí ẹnìkan tó bí pàrẹ́ tó gbé lọ sí kọ̀tún tán tó jẹ́ Fúlàní tó jail níbẹ̀ yẹn rí. Wọ́n mú wọn ni àwọn ọmọ yẹn dẹ̀ ré. Àwọn ọmọ yẹn ló lọ hand over Wákìlì fún wọn lọ́wọ́ tí hand over àwọn mẹ́ta tó jẹ́ suspect fún wọn. Nígbà tí èèyàn bá gbé criminal wá fún yín, ẹ detain wọn. Ẹ wá ní àwọn criminal yẹn, ẹ wá sọ wọn di innocent. Ẹ wá mú ẹni tó hand over criminal fún yín, ẹ wá sọ di criminal. Àwọn ìwà yìí ń jẹ́ nǹkan tó ń bomi tútù sí wa lọ́kàn. Ní gbogbo ilẹ̀ Yorùbá, ṣàṣà ní DPO tí OPC òun assist. Àwa wò pé sáwọn ọlọ́pàá tá a assist ló sọ̀rọ̀ báyìí. A ní pé ọlọ́pàá ò ní ráì láti detain èèyàn tó bá suspect yẹn, but statement tí àwọn Ọ̀yọ́ State Police Command wọ́n issue lánàá yẹn, a kò dára rárá fún àwọn forces tó bá fẹ́ reduce criminal nínú society, àwọn forces tó bá fẹ́ encourage aráàlú láti bá wọn ṣiṣẹ́. Tẹ́ bá wo statement yẹn, that statement will encourage more criminals in our country. Statement yẹn ó máa jẹ́ kí àwọn criminal ní confidence pé àwọn ọlọ́pàá ṣiṣẹ́ ìdí wọn. Tẹ́ bá fẹ́ apprehend criminal, anything can happen. And gẹ́gẹ́ bí nǹkan tá à ń gbọ́ ní àárọ̀ yìí lórí nǹkan tó àwọn ọmọ tó lọ sí operation yẹn, wọ́n ní àwọn ọmọ Wákìlì tó wà lórí igi tó ń da ìbọn bo àwọn OPC tó wọ ìlú yẹn, wọ́n ní wọ́n lé ní 200. Gbogbo àwọn ọba tó wà ní Ìbàràpá ló mọ Wákìlì pé criminal ni. Gbogbo àwọn ọba tó wà ní Ìbàràpá ló mọ̀ pé ibi tí Wákìlì bá wà, ẹnìkan ò gbọdọ̀ débẹ̀, àfẹ̀jẹ̀wẹ̀ ni.
Orúkọ mi ni Sunday Adéyẹmọ, tí gbogbo yẹn mọ̀ sí Sunday Ìgbòho. Lórí ọ̀rọ̀ release tí President Muhammadu Buhari release lórí ọ̀rọ̀ àwọn tó ń lo AK-47 náà fi ń da màlúù káàkiri tí gbogbo ayé dẹ̀ rí, so inú wa dùn sí release yẹn gidigidi gan. Ẹ rí i pé Yorùbá ní tẹ̀gùn bá débi hùn, ó fẹ́ yọ nìyẹn. Tí ẹ bá ṣe pé gbogbo ariwo tí à ń pa, tí wàhálà tá à ń fà, kì í ṣe pé àwọn Fúlàní herdsmen yìí, àwọn bandits yìí, wọ́n sẹ̀ ń lo AK.
Láti fi da màlúù, láti kidnap yẹn, láti ṣe gbogbo nǹkan oríṣi tó ń ṣe. But kásá dúpẹ́ fọlọ́run pé ariwo tá à ń pa ó ṣiṣẹ́. Ibi tí mo wá ń lọ gangan ni pé gbogbo ẹ̀yin ọlọ́pàá, SS, sójà, civil defence tí ìjọba Buhari fún ní agbára pé tẹ́ bá ti rí AK lọ́wọ́ àwọn tí wọ́n fi ń da màlúù, kẹ́ máa pa wọ́n, inú wa dùn sí o. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ ní pé Shehu Gumi ó ti fi ibi tí wọ́n wà, ó ti fi hàn yín. President Buhari ó dẹ̀ sọ pé kí ẹ fi ẹlẹ́yàmẹ̀yà ṣe o, kò sọ pé kẹ́ ẹ kọrí sílẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò nìkan kẹ́ mọ́ lọ pa yẹn o. Kìí ṣe nǹkan tẹ́ máa wá rí double barrel tàbí single barrel lọ́wọ́ àwọn family mi nílẹ̀ Yorùbá ń bí, lọ́wọ́ àwọn bàbá mi tó ń loko, àwọn brother wa tó ń fi ń sọ security, wọ́n fi ń sọ́ra wọn, tẹ́ máa wá lọ yìnbọn pa wọ́n, tẹ́ máa gbé AK-47 síwájú, tẹ́ pé ẹ bá AK lọ́wọ́ wọn. Ẹ mọ́ dẹ́rùn nǹkan báyẹn wò. Abẹ́ yín ọlọ́pàá àti SS àti sójà Nàìjíríà, ẹ mọ́ dẹ́rùn nǹkan báyẹn wò. Iṣẹ́ tí wọ́n rán yín yẹn ni kẹ́ ẹ jẹ́. Gúnmi ti sọ bí tí àwọn tí ń gbé AK, tí ń gbé ìbọn ńláńlá tí wọ́n fi ń pààyàn, tó ń kidnap èèyàn, ó ti fi bẹ̀ hàn yín o. Ibẹ̀ la fẹ́ kẹ́ ẹ kọjú sí, kẹ́ ẹ dẹ̀ lọ́bẹ̀, kẹ́ ẹ lọ sí ohun tó ń rán yín. Ẹ mọ́ wá sí ọ̀dọ̀ àwọn family wa ńlẹ̀ Yorùbá ń bí, kẹ́ wá rí barrel lọ́wọ́ wọn, kẹ́ yìnbọn pa wọ́n, kẹ́ gbé AK síwájú wọn, kẹ́ lẹ́ẹ̀rẹ́kẹ́ lọ́wọ́. Ẹ bá dẹ́rùn kan ibẹ̀ yẹn wò, yóò yí lọ́wọ́ o. Ẹ mọ́ dán yẹn wò. Mo bẹ̀ yín, mo rọ̀ yín ni o. Mo ń jẹ́ iṣẹ́ yìí lórúkọ gbogbo ọmọ Yorùbá lápapọ̀ káàkiri gbogbo tí Yorùbá wà. Mo ti ń jíṣẹ́ yìí fún yẹ̀yẹ́ ọlọ́pàá o, ẹ security lè lu Nàìjíríà o. Gbogbo ibi tí Yorùbá wà, mo ń gbẹnu gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀. Ẹ̀yin security Nàìjíríà, pé ẹ mọ̀ kí ṣe tẹ́ máa rí double barrel lọ́wọ́ àwọn security wà lẹ̀ Yorùbá ń bí, single barrel lọ́wọ́ bàbá tó ń loko, tí wọ́n lọ fi ń pẹran jẹ, tí wọ́n ń sọ́ra wọn, tó fi ń secure ara wọn, tẹ́ wàá yìnbọn pa wọn, tàbí tẹ́ lọ kàn ọmọ nulẹ̀ wọn, tẹ́ ni wọ́n ní AK lọ́wọ́, tẹ́ mọ̀ fi wọn ò ní kẹ́ fẹ́ lẹ́yàmẹ̀yà ṣe o. Abẹ́yìn ni o. Tẹ́ bá ṣerú nǹkan bẹ́ẹ̀, ìjọba olùwọ̀n ọ̀ràn yín o. Abẹ́yìn ni o, ẹ fọgbọ́n ṣe o. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ.
We have a confession that the media has not given appropriate attention. Kawu Baraje Alhaji was a leading chieftain of the APC, and he has confessed that they imported the foreign mercenaries who have become bandits. He has confessed. How much more evidence do you need? He has confessed that they imported them for the elections. This is public. Why is the media not following up? Why are we not asking for accountability? So it seems very clear to me and to so many others. If you're in the public space, you hear people talking and pointing fingers. The ruling party is the direct sponsor of terrorism and insecurity in Nigeria. My name is Martin Onovo. I said it. APC is the direct sponsor of insecurity and terrorism in Nigeria. Ask me for the evidence.
What are the facts?
Good. I just gave you confession of Kawu Baraje.
Exactly.
That's number one. Number two, Miyetti Allah made a public statement that if you want peace in your state, don't call any meeting. Provide land for Fulanis in your state. Public statement. Miyetti Allah. Miyetti Allah is a collaborator with the ruling party. We had reports that the ruling party funded Miyetti Allah to the tune of 100 billion. I wasn't there when the payment was made, but that's in the public domain. We had an official report that the government of Nigeria was going to establish a radio station in collaboration with Miyetti Allah, where Fulfulde, the Fulani tribal dialect, will be the language of communication. Now, interestingly, you asked me for facts. We have it on the authority of the Ondo State government that the PRO of Miyetti Allah in Ondo State led the criminal suspect gang that killed Pa Fasoranti's daughter. That is on the authority of the Ondo State government. And they have been arrested.
And the leader of the gang is the PRO of Miyetti Allah in Ondo State. We have it on the authority of the Nigerian police that a herdsman was arrested with a military rifle in Plateau State. I have the number of the rifle. I can send it to you by SMS. I just need to check my records. I have the rifle number. We have it on the authority of retired Colonel Nyam that the Fulani herdsmen repelled in Ogoja were using Nigerian army rifles from the barracks in that vicinity, and that the soldiers came to collect the rifles back. Now, who is the commander-in-chief of the Nigerian Armed Forces? Who should be responsible for the activities of these armed forces? We have it on the authority of General Danjuma. Danjuma has commanded these forces. We have it on the authority of General Danjuma that the armed forces are conniving with the bandits that are killing citizens. How much more evidence do you want? How much more evidence? We have hard physical evidence. We have testimonies from relevant authorities. How much more evidence do you want to know that the ruling party in Nigeria, the APC, is the sponsor of insecurity and terrorism? How much more evidence? I don't need any more evidence. I am 1,000% convinced, and nobody has contrary evidence. The APC, the ruling party in Nigeria, is the direct sponsor of terrorism and insecurity in Nigeria.
That is damning. For the fact that the Nigerian government sponsored terrorism has finally been institutionalized under this Buhari's regime.
I forgot one point. The trial in Dubai. The trial in Dubai, where some Nigerians were convicted for terrorism financing in Nigeria. The published report said that they were traced to people high up in government. So how much more evidence do we need? All the evidence is out there.